Ẹ̀yin èèyàn wa, ó mọ̀ tó kí yín káàkiri gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí. Lórí ọ̀rọ̀ màmá Adépèlé Òjó, ṣé ẹ gbàgbé, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ní àwọn ti yọ̀yá Adépèlé Òjó, NJC ti padà sọ̀rọ̀ finally o. Ẹ bá ń gbọ́ bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, mo ní bí ọ̀rọ̀ yẹn bá ṣe ń lọ pé màá gbìyànjú kí n mọ̀ fún wa ní update. Ṣùgbọ́n latest update tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ní yàjóyàjó, mo ní wípé àwọn àjọ tó ń rí sí ẹ̀ka ìgbẹ́jọ́ nílẹ̀ wa, ìyẹn NJC, wọ́n ti sọ̀rọ̀. Kódà ń bí ọ̀rọ̀ lédè, adájọ́ kan nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sack ẹ̀, wọ́n yọ ń pò, wọ́n ní kó lọ compulsory retirement kíákíákíá. Kí ló ṣẹlẹ̀? Kí lorúkọ adájọ́ tí wọ́n ní kó lọ ọ̀rọ̀ kúnlé ní tipátipá? Wọ́n sọ kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, mo máa sọ. Lórí ọ̀rọ̀ màmá Adépèlé Òjó tó jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, NJC ti sọ final. Wọ́n ní gómìnà Adeleke, ẹ̀yin ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n lẹ́lẹ́ bring àwọn resolution wípé kí wọ́n kí ìyàwó step down. Wọ́n ní ah, fa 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 o ń tẹ̀sán kò rí bẹ́ẹ̀. Àlàyé ń bẹ ń bì lẹ́kùnrẹ́rẹ́ tí mo fẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn lórí ọ̀rọ̀ yẹn. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ ní interest lórí ọ̀rọ̀ yẹn wípé ah, ìyá tó ṣèdájọ́ Adédoyin, tó gbé ìdájọ́ òdodo kalẹ̀, ìyá tí ò wojú, tó sọ kàákin, tó dẹ̀ gbé ìdájọ́ yẹn kalẹ̀ wípé no. Mo mọ̀ pé gbogbo ohun tí ìyá yìí tí gbogbo ayé fi dúró tì ìyá nìyẹn pé irú àwọn adájọ́ báyìí wọ́n kéré jọjọ nílẹ̀ wa. Ṣùgbọ́n kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀ gangan ló ní pẹrẹu? Ẹ̀yin èèyàn wa, mo kì í gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ kì í fìkàn ní wá ṣeré. Mo kì í ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ ń pè mí, tẹ́ ń béèrè mi pé à live show ẹ ti rí mi tó jọ́ mẹ́ta dáadáa ní o. Gbogbo ẹ̀ iṣẹ́ náà ni ò jẹ́ aráyè dáadáa, ṣùgbọ́n a sáà ń gbìyànjú láti máa fún yín ní àwọn little little wọn èyí tá a bá lè fún yín. Ṣùgbọ́n lórí eléyìí, mo sì máa padà ṣe live show lórí ẹ̀ tẹ́yìn èèyàn tẹ́ máa sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré fún wa ní oníbelenja, eléyìí ò ní gùn pọ̀. Now, lánàá òde yìí ní NJC ni wọ́n yanjú gbogbo ọ̀rọ̀ yẹn, tí ẹni tó jẹ́ director of information, tí alàgbà Adésọjí, tí wọ́n fi ọ̀rọ̀ síta o wípé nínú ìpàdé tí ẹ̀ka tó ń rí sí ètò ìgbẹ́jọ́ nílẹ̀ wa, ìyẹn NJC, tí wọ́n ṣe o, ọ̀rọ̀ màmá Adépèlé Òjó, wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò. Bákan náà, adájọ́ kan tó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fẹ̀sùn kàn, màá sáré yànnàná gbogbo ẹ̀ fún yín torí gbogbo ẹ̀ náà lásìtò lé lórí ìgbà kan. Wọ́n wá fi ọ̀rọ̀ ọ̀hún síta wípé ohun tí àgbáríjọ gbogbo àwọn àgbààgbà tí ń bẹ lẹ́ka ètò ìdájọ́ tí wọ́n fẹnu kò sí ni wípé ìbéèrè tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adeleke, tó béèrè wípé kí ìyá kó lọ rọ ọkùnrin kan máa fọwọ́ sí kó rọ ọkùnrin, wọ́n ní ìbéèrè yẹn kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n ní fáfáfáfáfá fáò nìyẹn. Alàgbà tó jẹ́ director of information, ìyẹn Sọjí Oyè, àwọn ló fi ọ̀rọ̀ yẹn síta lánàá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n rán yín létí ibì kan lọ̀rọ̀ yẹn ti ń bọ̀, kí n kàn sáré yẹn yín létí ní gbólóhùn bíi mélòó kan ni, torí àwọn táyà ṣẹ̀ ń wo ètò yìí fúngbà àkọ́kọ́, kí ètò yìí kó lè yé wọn. Àbá adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ ẹ̀ bá gbàgbé, lóṣù tó kọjá lọ yẹn, November 16, ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke, ni wọ́n sọ wípé Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n send resolution wọn lórí ọ̀rọ̀ màmá Adépèlé Òjó pé àwọn èèyàn kan fẹ̀sùn kàn wọ́n. Ara resolution tí wọ́n send sí gómìnà ni wípé kí wọ́n yọ ìyá yẹn ń pò. Gómìnà dẹ̀ gbégbèsè, ṣùgbọ́n kó tó di pé gómìnà gbégbèsè yẹn, wọ́n gbé ẹjọ́ yẹn lọ sí industrial court kan tí ń bẹ ní ìlú Ìbàdàn, tí ilé ẹjọ́ yẹn dẹ̀ pa láṣẹ pé no, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, ẹ fìyà lẹ̀ torí ẹjọ́ ti wà ní court. Ṣùgbọ́n gómìnà ò gbọ́. Wọ́n ní wọ́n suspend ìyá, wọ́n dẹ̀ recommend another judge, ìyẹn Justice Afọlábí, wípé kó dúró ní acting capacity fún CJ ìpínlẹ̀ Ọ̀ṣun, pé kí ìyàwó rọwọ́ kúnlé káwọn aráyè lè ṣe ìwádìí. Ṣùgbọ́n Gbàrà tí wọ́n gbègbèsẹ̀ yẹn, gbogbo àwọn èèyàn kẹ́nu bò wọ́n. Àwọn èèyàn mọ̀ sọ̀rọ̀ wípé ṣé àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti gómìnà, ṣé wọ́n mọ tó fi sọ sá? Pàápàá jùlọ àwọn ẹgbẹ́ Nigerian Bar Association, wọ́n ní ìgbésẹ̀ tẹ́ gbé, irọ́ ni, àní gbà. Kódà adájọ́ tẹ́lẹ̀ fẹ́ fi sí acting capacity, àní recognize pé ìyá Adépèlé Òjó gangan ní Chief Justice lọ́sùn. Ẹjọ́ yẹn lọ lọ lọ, ṣùgbọ́n gbà tó yá, ẹni tó jẹ́ agbẹnusọ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, kọmíṣánná nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n bá mọ̀ backtrack ọ̀rọ̀ wọn, wọ́n backtrack ọ̀rọ̀ wọn o. Wọ́n bá sọ wípé ìyẹn alàgbà Kọ́lápọ̀ Álímì, àwọn ni commissioner for information nípínlẹ̀ Ọ̀ṣun, ló bá sáré gbẹnu gómìnà sọ̀rọ̀ níjọ́ kejì. Nígbà tó di pé gbogbo àwọn èèyàn tó ti ń sọ̀rọ̀, àwọn NBA ti sọ̀rọ̀, bàbá Fẹ́mi Fálànà wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti kóbò wọ́n bá tó bá pé ẹ fẹ́ yọ ibo lẹ ti gbọ́ pé gómìnà láṣẹ, Ilé Ìgbìmọ̀ Aṣòfin láṣẹ láti máa ṣèwádìí ẹni tó jẹ́ adájọ́ àgbà? No, NJC nìkan ló lágbára láti ṣerú iṣẹ́ yẹn. Kíá náà bá kó ọ̀rọ̀ wọn jẹ, náà bá ní àwọn òyòyà o, wípé àwọn kan resolution tí wọ́n gbé wá sọ́dọ̀ àwọn làwọn pass sí NJC. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ yẹn ti wá ṣẹlẹ̀, àwọn kan sọ wípé torí ẹjọ́ tí ìyá dá fún Adédoyin tí wọ́n ní kó mọ̀ lẹ́wọ̀n, kí wọ́n lọ pa á látàrí ikú Timothy, òun ló wà behind ìgbésẹ̀ tí wọ́n gbé, tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé láti dáyà yẹn dúró, pé inú wọn ò dùn sí wípé ọ̀rẹ́ ni wọ́n, family ni wọ́n. Kódà oríṣiríṣi theory ló jáde. Ẹnìkan, àwọn kankan tiẹ̀ sọ, wọ́n ní ẹ tó jẹ́, kí ni wọ́n ń pè é, pé ẹ̀gbọ́n gómìnà ẹ, wípé ọ̀rẹ́ ni wọ́n sàdákọ gbogbo wọn. Àwọn kan ní ti ìdájọ́ Adédoyin òun ló fà á, ìyẹn ìkan. Àwọn kan ní ọ̀rọ̀ olóṣèlú ni, torí pé kì í ṣàwọn náà yẹ̀yà yẹn síbẹ̀. Gbogbo ẹ̀ sáà ń lọ káàkiri, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n kó ọ̀rọ̀ wọn jẹ. Àtìgbà yẹn ni NJC ti wá wà lórí ọ̀rọ̀ yẹn wípé tẹ́ ẹ̀ bá ṣẹ̀ tún gbàgbé time gbà yẹn náà ni wọ́n tún ṣe kíni, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, ìyẹn ní judiciary nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà ṣe kíni, wọ́n yanṣẹ́ lódì, wọ́n gbé placard káàkiri tí wọ́n ń kọrin, táwọn ọlọ́pàá fi lọ tú tear gas wọn létí. Gbogbo ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀ nìyẹn. Ṣùgbọ́n lánàá òde yìí ní ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́ nílẹ̀ wa, ìyẹn NJC, náà bá pàṣẹ wípé ìbéèrè tí gómìnà béèrè wípé káwọn ó yọ ìyá, pé kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀, pé màmá Adépèlé Òjó òun sì ní authentic chief judge nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní kí gómìnà kọ́kàn tí ẹ̀ mọ́ lọ bẹ̀. Wọ́n tún wá ṣe àwọn àlàyé kan, wọ́n láyé wọn wípé ìgbésẹ̀ tẹ́yìn Ilé Ìgbìmọ̀ Aṣòfin tẹ́lẹ́gbẹ́ àti gómìnà wípé kinní kan, ẹ ṣèwádìí, wípé ẹ kọjá àyè yín ni, kì í ṣe iṣẹ́ yín. NJC nìkan lòfin Nàìjíríà ló fún lágbára kí wọ́n ṣèwádìí, kí wọ́n fìyà já adájọ́ tó bá ta sí àgẹ̀rẹ̀, wípé ìgbésẹ̀ tẹ́gbẹ́ yẹn ó kú díẹ̀ káàtó, ìkọjá àyè ni o, bí ìgbà téèyàn bá ń tẹ òfin bàṣàbàṣà lójúmọ́lẹ̀ òun ló ṣe jẹ́. NJC sì pàṣẹ wípé ìyá Adépèlé Òjó òun ni adájọ́ àgbà onípínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ bá gbàgbé, òfin tuntun tí wọ́n fọwọ́ sí òun ló sì jẹ́ kí ìyá ní another 5 years míì, pé káwọn adájọ́ wọn retire at the age of 70. Ìyá ti múra àti retire tẹ́lẹ̀, ṣùgbọ́n gbàtà rẹ̀ Tinubu dé ló sún sí 70 ọdún yẹn, 70 years. Torí ẹ̀ sí ìyá sì ní ọdún 5 míì tí ó sì tún fi dúró gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Torí ẹ̀ àwọn NJC ti dá wọn lọ́wọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ìyá gangan ni the only CJ táwọn recognize now. Ìyẹn ìkan láàrin gómìnà, láàrin Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti ìyá Adépèlé Òjó. Ìyá Adépèlé Òjó ó ti borí àwọn aráabí lulẹ̀. Ṣé àgàgà oríṣiríṣi dírámà la rí. Àwọn èèyàn dẹ̀ fẹ̀sùn kan oríṣiríṣi ẹ̀kọ́ dàgbà tó dé lẹ́gùn kan. Àwọn ìdílé Adédoyin gan sọ̀rọ̀ wípé àwọn ò mọ gómìnà rí o, kán má fi ọ̀rọ̀ kọ́rọ̀kọ̀rọ̀ kọ́ àwọn lọ́rùn o. Ẹgẹ́t àwọn náà release statement wípé wàhálà tí ìyá ń kojú, pé kó lọ fèsì ẹ o, pé kò ní í ṣe pẹ̀lú ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ o. Ṣùgbọ́n gbogbo n tí ń rùn ńlẹ̀ báyìí, NJC ti ṣe kíni, wọ́n ti fòpin sí, ó ti lò kún gbàgbé, torí pé wọ́n ní ìyá Adépèlé Òjó gangan n kò mọ bá ṣe lọ gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ màmá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìdájọ́ òdodo, ẹ máa bá màmá dúpẹ́, ẹ máa bá ń comment. Mo fẹ́ máa rí comment yín, ẹ máa comment. Ìyá ti borí. N tá a fi máa ń sọ nìyẹn pé òdodo ni ó padà lékè, no matter Àwọn level kan lè wà tí irọ́ tó lè fẹ́ máa ń ṣe bí ẹni rọ́wọ́ mú, ṣùgbọ́n tó bá yá, òdodo máa padà lékè, òtítọ́ ni ó padà lékè ayé. Now, ẹ jẹ́ tó wá tẹ̀síwájú. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé, ńgbà tá à ń sọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ kan come up. Ara àwọn ọ̀rọ̀ tó come up ni wípé àwọn adájọ́ àgbà méjì kan táwọn náà jẹ́ ọ̀gá, senior justice, báwọn ni wọ́n lọ bá gómìnà Adeleke wípé ìyá Adépèlé Òjó ti lọ ṣe oríṣiríṣi àwọn ẹ̀sùn tó jáde. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Tribune ló gbé ńgbà yẹn o, wípé àwọn adájọ́ méjì táwọn náà jẹ́ senior justice ni wọ́n lọ bá gómìnà wípé ìyá Adépèlé Òjó ti lọ ṣe meeting o pẹ̀lú àwọn ẹgbẹ́ APC. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n wá reveal secret kan lọ́jọ́ yẹn. Ara secret èyí tí wọ́n reveal ni wípé ìkan wá ń bẹ nínú àwọn adájọ́ yẹn o tó ní ẹ̀sùn kan tí ń kojú lọ́dọ̀ NJC, ṣùgbọ́n wọn sọ̀rọ̀ ẹ̀sùn tí ń kojú. Ṣùgbọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀ báyìí, a ti mọ adájọ́ yẹn, torí adájọ́ yẹn wọ́n ti jáwé, wọ́n ti dádúró, wọ́n ti sack ẹ̀. Kí wàá lórúkọ adájọ́ yẹn? Justice Falọlá. Picture ẹ̀ lẹ́wọ̀n yìí. NJC nínú ìpàdé wọn, wọ́n dá dúró, wọ́n ní kó lọ rọwọ́ kúnlé, compulsory retirement náà fún un. Kí wàá ní tán ló ṣe? Wọ́n ládájọ́ yìí wípé ẹjọ́ kan tó ní ṣe pẹ̀lú ilé-iṣẹ́ kan àti kí ni wọ́n ń pè é, àti báǹkì Polaris Bank, wípé adájọ́ yẹn ó award owó ńlá kan against Polaris Bank, pé ìgbà táwọn wá ṣèwádìí, tó láwọn kan ló kọ petition pé nǹkan yẹn, ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀ yìí, nǹkan kan ń bẹ ń díẹ̀ o. Bẹ́ẹ̀ NJC ṣe tẹ́wọ́ gbọ́rọ̀ àtìgbà yẹn òun ni wọ́n ti ṣèwádìí ọ̀rọ̀ yẹn wípé ìkan nínú àwọn adájọ́ yìí wà nínú àwọn adájọ́ tó lọ bá gómìnà, wípé one of the reasons why tó sì fi lọ bá gómìnà, according to Tribune, òun ni wípé ó ní ìyá Adépèlé ò dá sí wọn help lórí corruption case tó ń face ní NJC. Ó yẹ kí ìyá dá sí, kí wọ́n help, pé wọ́n help ló ṣe lọ bá gómìnà pé ìyá ti lọ ṣe meeting rẹ̀ get. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, afẹ́fẹ́ ti fi àti rídìí adìẹ. Àwọn NJC ti wá ṣe kí ni? Wọ́n ti gbé ìgbésẹ̀ tó lágbára. Adájọ́ Fálọlá, wọ́n ti dá dúró, wọ́n dá dúró, wọ́n ní kó lọ retire kíákíá lójú ẹsẹ̀, compulsory. Ẹ̀mọ̀ kan ní kéèyàn ó retire compulsorily. Èló wá lówó ọ̀hún? Orúkọ adájọ́ tí wọ́n fún ní compulsory retirement ní Ẹ̀sọ́ Fálọlá Justice, ìkan nínú àwọn adájọ́ tó jẹ́ senior law justice nípínlẹ̀ Ọ̀ṣun ni. N tó wá fa wàhálà yìí, ó ní ìdájọ́ tó gbé kalẹ̀. Ilé-iṣẹ́ kan ní granting a garnishing order absolute against Polaris Bank for 283,174,000. Ìgbà táwọn NJC tó wá ń sọ̀rọ̀, wọ́n tún wá tẹ̀síwájú lọ́rọ̀ wọn pé adájọ́ yìí tún wá sékòó láti wá bá àwọn agbẹjọ́rò tó jẹ́ ti Polaris Bank, pé wọ́n ṣèwádìí wọn, pé torí ẹ̀ pé adájọ́ yẹn lẹ́nu tó yẹ kó continue, pé torí ẹ̀ kó lọ retire compulsorily. Wọ́n ti sack adájọ́ Ẹ̀sùn Fálọlá o, ìyẹn adájọ́ kan nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí màmá Adépèlé Òjó tó gbé mi wá gangan nù o, wọ́n ní gómìnà, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ń tẹ́ ẹ dáwọ́lé, gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé lórí ọ̀rọ̀ ìyá yẹn, illegal ni. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, bàbá Fẹ́mi Fálànà náà sọ kò bá kùn gbé ọ̀rọ̀ ńgbà yẹn pé àà, ṣé àwọn ará bíi àìmọye àwọn ẹgbẹ́ olóṣèlú gan kódà tí wọ́n ń fi wọ́n ṣe ẹ̀rí pé sáwọn ará bíi wọn ò mọ òfin ni, pé bò lẹ́ ṣe yọ sẹ́yìn ni NJC ni tó lè ṣèwádìí, tó lè fìyà jẹ adájọ́ èyí tó bá ta sí àgẹ̀rẹ̀ tẹ́filẹ̀ dá ìyá dúró. Ṣùgbọ́n gbà táwọn èèyàn kó ọ̀rọ̀ sí wọn lórí ni wọ́n sáré kó ọ̀rọ̀ tí wọ́n sọ jẹ ẹgẹ́ tí wọ́n fi láwọn àwọn òṣèkéne, àwọn ò sack ìyá, àwọn ò ní kí ìyàwó kó lọ ní suspension. Tẹ́ bá gbàgbé, ọjọ́ tí ìyàwó á padà sọ́fíìsì pé kó lọ sọ́fíìsì, làwọn tí wọ́n pera wọn ní àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní NJC nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn bá dìde o, wọ́n bá gbìnà ìyá o, báwọn ní jẹ́ kí ìyàwó wọlé fi ọ̀rọ̀ ní tear gas. Ẹ̀yìn èèyàn, sẹ́yìn gbàgbé, sẹ́yìn gbàgbé òun rèé táwọn ọlọ́pàá fi fi tear gas tí wọ́n fi fi sí wọn lójú. Mo bá màmá Adépèlé Òjó, mo bá wọn yọ̀, mo bá wọn dúpẹ́. Torí ẹ̀, ẹ̀kọ́ rèé o fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá. Bí wọn náà bá lórí ọ̀fẹ́ láti wà níbì kan, sòótọ́ o, òótọ́ ní gbé ní o. Kódà Wọ́n bá gbé kóra ogun jọ, béèyàn bá dúró sí di òótọ́, òótọ́ ó padà lékè o. Yèyé CJ Adépèlé Òjó nípínlẹ̀ Ọ̀ṣun, ìyá ti borí o. NJC, ẹni tó jẹ́ adájọ́ àgbà, Justice Káyọ̀dé Olúkáyọ̀dé Ariwoọlá, wọ́n ti níyà gangan ni adájọ́ o ìpínlẹ̀ Ọ̀ṣun o, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun o. Pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ ṣe kí ni pé kó ní kálukú ó dúró sórí ọwọ́ ẹ̀, kí gómìnà wọn ṣe gómìnà ẹ̀ lọ, káwọn ilé ìgbìmọ̀ asòfin náà, káwọn náà dúró sáàyè wọn bí ilé ìgbìmọ̀ asòfin, kí ìyá náà Adépèlé Òjó kó dúró gẹ́gẹ́ bí olórí ẹ̀ka ìdájọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn chief judge nípínlẹ̀ Ọ̀ṣun, kó dúró síbẹ̀, kó ní kálukú sì mọ bá ṣe wọn lọ. Ohun tí àwọn NJC tí wọ́n sọ nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń comment, ẹ máa bá ń kí mọ̀mọ́, ẹ máa bá ń fi congratulations, ẹ máa congrat màmá, ẹ máa bá ń kí wọn kú oríire. Ṣe bẹ́ẹ̀ rí lórí sí? Because tẹ́ ẹ bá gbàgbé, ìgbà tí ìyá ti gbé ìdájọ́ Adédoyin kalẹ̀ ní wàhálà tí kọ́kọ́ dìde gbà ìgbà fẹ́ dáyà dúró, ṣùgbọ́n wọ́n bomi panẹ́, wọn ní rọ́ ni, kó tó wá di kó wá padà jáde finally, kí NJC tó wá padà bomi panẹ́. Ìlérí tí mo ṣe wípé màá gbìyànjú láti fún wa ní update lórí gbogbo ọ̀rọ̀ yẹn bó bá ṣe lọ, òun ló jẹ́ kí n mú eléyìí wá fẹ́ yẹn wa. Ìyá Adépèlé ti borí o. NJC ti àfihàn wípé òun nìkan ni adájọ́ àgbà táwọn ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, káwọn ilé ìgbìmọ̀ asòfin kan sẹnu dédé síbí, kí gómìnà náà kó dúró sórí ọwọ́ ẹ̀, kí ìyá Adépèlé Òjó náà kó náà mọ̀ ṣe adájọ́ àgbà lọ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní mo mú wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ bá mi ṣíà ẹ̀. Ìròyìn ayọ̀ ni. Ìgbà tí màmá ń kojú ìṣòro, a gbé fún wa. Ìgbà tí wọ́n sì tún ti borí ìṣòro báyìí, tí wọ́n ti ṣẹ́gun, mo tún gbé wá kẹ́yìn èèyàn kẹ́lì ṣe kíni, kẹ́lì mọ́ gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe lọ. Ibi tọ́rọ̀ yẹn dé dúró nìyẹn. Bàbá tún wá rí nǹkan míì, á tún gbìyànjú ká máa mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ mọ́ wá gbàgbé ẹ̀yin tó yẹ pé gbà àkọ́kọ́ yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì wa Àràbà Tẹlifíṣàn, ó yá, ẹ subscribe, notification yín náà ẹ tàn lẹ̀, so that anytime tá a bá fídíò tuntun tàbí tá a bá ń ṣe live show, yóò kíákíá ẹ̀yin ní ó kọ́kọ́ máa notify tí ó máa ta lólobó. Ẹ share pẹ̀lú àwọn èèyàn, ẹ jẹ́ ká mọ̀ pé ìròyìn ayọ̀ ti ṣe kíni, ó ti dé, pé ìyá Adépèlé Òjó wọ́n ti borí. Ibi tí a rí mọ́ rèé lórí àkànṣe ètò tá a ṣe fún màmá Adépèlé Òjó lórí ìjáwé olúborí àti ìṣẹ́gun wọn lórí ọ̀rọ̀ tí ó ń kojú wọn nípínlẹ̀ Ọ̀ṣun, tí NJC tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìyá gangan ni o, kò sí tí ó yọ̀ ìyá, kí ìyàwó máa ṣe kíni, kó mọ̀ báṣẹ lọ, pé adájọ́ tó ṣe gbẹ̀mí lé, adájọ́ tó ṣe fọkàn tán ní yèyé Adépèlé Òjó ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n jẹ́ adájọ́ àgbà. Ibi tá a rí mọ́ rèé. Bó bá tún dìgbà mí, ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, a kò tún yọ pàdé lórí ètò ọ̀rọ̀ tó lọ. Ẹ ṣeun o, ó dàbọ̀, ó dìgbà kan náà.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ ra. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.